Kú dédé àsìkò yìí ní gbogbo ibi tẹ́ bá ti láǹfààní láti máa gbọ́ wa, láti máa wà níkànnì amóhùnmáwòrán BGI TV. Ìròyìn àgbáyé ló ń dé sétí ìgbọ̀nyín. Ká tó mú ìròyìn àgbáyé náà wá sí etí ìgbọ̀nyín lẹ́kùnrẹ́rẹ́, ṣáájú ẹ gbọ́ kókó inú ìròyìn náà. Igbákejì ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà ló ti rọ àwọn ìjọba ìpínlẹ̀ láti ṣe àgbékalẹ̀ àyíká tó dára fún àwọn nǹkan tó ní ṣe pẹ̀lú okòwò. Orílẹ̀-èdè Nàìjíríà ni wọ́n ti gba àlejò àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà tí wọ́n ṣẹ̀ darí dé láti orílẹ̀-èdè Libya. Ẹni tó ti fi ìgbà kan rí jẹ́ igbákejì adíje dupò ààrẹ lórílẹ̀-èdè Nàìjíríà, Datti Baba Ahmed, ló sọ di mímọ̀ pé ojú àánú ló jẹ́ kó òun rìnrìn àjò ètò ìdìbò ọdún 2023 pẹ̀lú Peter Obi. Àwọn agbébọnrin ni wọ́n ti fi ìdí rẹ̀ múlẹ̀ wípé wọ́n ti jí àbúrò ẹnìkan tó ti fi ìgbà kan rí jẹ́ alákòóso fún ọ̀rọ̀ iná mọ̀nàmọ́ná àti àwọn ìbejì rẹ̀ méjì ní ìlú Ìbàdàn. Ilé ẹjọ́ gíga ní olúùlú lẹwa Àbújá ni wọ́n ti sọ di mímọ̀ pé àwọn agbésùmọ̀mí tí wọ́n kọlu ilé ìjọsìn ní ìlú Ọ̀wọ̀ ni wọ́n ti ṣe ìdájọ́ wọn lónìí. Lẹ́ka ìròyìn eré ìdárayá, ikọ̀ agbábọ́ọ̀lù Super Eagles ní ẹni tí ń ṣe ọ̀kan lára àwọn agbábọ́ọ̀lù wọn, Paul Onuachu, ti sọ di mímọ̀ pé kò sí ikọ̀ agbábọ́ọ̀lù èyí tí àwọn kò lè nà. Ìròyìn àgbáyé náà rèé lẹ́kùnrẹ́rẹ́. Ẹ má gbàgbé láti darapọ̀ mọ́ wa lójókòó ìkànnì abánidọ́rẹ̀ẹ́ wa Facebook, Gbàgede Ìmọ̀ TV, lórí Instagram, gbàgede ìmọ̀_22, lórí YouTube, Bàbá Gbàgede Ìmọ̀ là ń jẹ́ lórí YouTube. Ayé ṣí sílẹ̀ fún ìpolówó ọjà níkànnì amóhùnmáwòrán BGI TV. Ìròyìn àgbáyé náà rèé lẹ́kùnrẹ́rẹ́. Samuel Owóyẹmí ní orúkọ tèmi. Igbákejì ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà Kashim Shettima ló ti fi ọjọ́ Ìṣẹ́gun òní sọ di mímọ̀ wípé òun yóò rọ àwọn ìjọba ìpínlẹ̀ láti ṣe àgbékalẹ̀ àyíká tó dára láti lè ṣí àwọn àǹfààní ètò okòwò kan àti ìrànlọ́wọ́ owó tí ó wá láti ọ̀dọ̀ Ilé Ìfowópamọ́ Àgbáyé ní orílẹ̀-èdè Nàìjíríà. Kashim Shettima, ẹni tí ó sọ eléyìí di mímọ̀ níbi ìpàdé àwọn alẹ́nulọ́rọ̀, tí ó sì sọ di mímọ̀ pé ètò yìí ni wọ́n ṣe àgbékalẹ̀ rẹ̀ sí orílẹ̀-èdè Nàìjíríà láti ṣe ìrànlọ́wọ́ fún àwọn nǹkan kan láti jẹ́ kí ètò okòwò kó máa gbèrú sí ní orílẹ̀-èdè Nàìjíríà. Gẹ́gẹ́ bí ó ti ṣe sọ di mímọ̀ pé tí àyíká tó dára bá wà fún ètò okòwò ni yóò fa àwọn alábàádòwòpọ̀ wá sí orílẹ̀-èdè Nàìjíríà. Gẹ́gẹ́ bí ó ti ṣe wá sọ di mímọ̀ pé ètò kan tí wọ́n pè ní Sabia Program ni wọ́n ṣe àgbékalẹ̀ rẹ̀ láti lè rí pé àwọn ètò okòwò lọ́lọ́kan-ò-jọ̀kan lórílẹ̀-èdè Nàìjíríà wọ́n lọ, wọ́n ní ìlọsí iwájú. Bákan náà ló ti ṣe àlàkalẹ̀ àwọn àǹfààní ètò yìí tó fi mọ́ àwọn ohun tó ní ṣe pẹ̀lú ṣíṣe ìrónilágbára fún ìfọ̀kànbalẹ̀ àti mímú àdínkù bá àwọn kankan tó ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ ètò okòwò ní orílẹ̀-èdè Nàìjíríà. Wọ́n ti fi ìdí rẹ̀ múlẹ̀ wípé àjọ tó ń rí sí ọ̀rọ̀ wíwọlé jíjáde lórílẹ̀-èdè àgbáńlá ayé, IOM, pẹ̀lú àjọ tó ń rí sí ìpè pàjáwìrì lórílẹ̀-èdè Nàìjíríà, NEMA, ni wọ́n ti gba àlejò àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà láti orílẹ̀-èdè Libya tí àkọsílẹ̀ wọn jẹ́ 220. Gẹ́gẹ́ wọ́n ṣe sọ dímọ̀ nínú àtẹ̀jáde tí àwọn ará bíi fi léde wípé àwọn ẹni wọ̀nyí ni wọ́n padà sí orílẹ̀-èdè Nàìjíríà láyọ̀ àti àlàáfíà. Ní báyìí, wọ́n ti ṣe àgbékalẹ̀ ètò ìlera àti àyẹ̀wò fún wọn lọ́lọ́kan-ò-jọ̀kan. Bákan náà ni wọ́n sọ dímọ̀ pé wọ́n yóò ṣe ètò ìrànlọ́wọ́ owó fún àwọn tó yẹ fún láàrin àwọn ẹni tí wọ́n ṣẹ̀ darí dé láti orílẹ̀-èdè Nàìjíríà. Wọ́n ní pápákọ̀ òfurufú Murtala Muhammed ní ìpínlẹ̀ Èkó ni wọ́n gbàdé sí orílẹ̀-èdè Nàìjíríà lọ́jọ́ Ìṣẹ́gun. Aṣojú àjọ NEMA, Ọ̀gbẹ́ni Ali Ibrahim, ló sọ dímọ̀ pé àwọn ẹni wọ̀nyí ni wọ́n ti wà lójú kan lórílẹ̀-èdè Libya kí wọ́n tó padà wá sí orílẹ̀-èdè Nàìjíríà. Wọ́n ní àwọn obìnrin 108, ọkùnrin 45 àti àwọn ọmọ kéékèèké tó ń lọ bíi 17 tó fi mọ́ àwọn ọmọ kéékèèké 12. Gẹ́gẹ́ bọ́n ṣe sọ di mímọ̀ pé eléyìí ló lọ ní ìbámu bí àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà ṣe ń padà sí orílẹ̀-èdè Nàìjíríà láti orílẹ̀-èdè Libya. Ọ̀gbẹ́ni Ibrahim, ẹni tí ó sọ di mímọ̀ fún àwọn ènìyàn tí wọ́n ṣẹ̀ darí dé yìí ni pé wọn yóò ṣe ìrànlọ́wọ́ owó fún wọn gẹ́gẹ́ bí ó ti tọ́ àti bó ti yẹ. Ẹnìkan tó ti fi ìgbà kan rí jẹ́ adíje dupò igbákejì ààrẹ lórílẹ̀-èdè Nàìjíríà pẹ̀lú Peter Obi, Datti Baba Ahmed, ni ó ti sọ di mímọ̀ pé pẹ̀lú ojú àánú àti ìkáàánú ni òun fi bá Peter Obi rìnrìn àjò níbi ètò ìdìbò tó wáyé ní ọdún 2023. Baba Ahmed, ẹni tí ó sọ eléyìí di mímọ̀ níbi ètò ìfọ̀rọ̀wérọ̀ kan, tí ó sì sọ di mímọ̀ pé ènìyàn mẹ́ta ọ̀tọ̀ọ̀tọ̀ ní Peter Obi ti lọ bá wípé kí wọ́n jọ rìnrìn àjò náà, ṣùgbọ́n wọ́n kọ àǹfààní yìí. Gẹ́gẹ́ bó ṣe sọ di mímọ̀ pé pẹ̀lú ojú àánú àti nítorí ti àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà Lòun ṣe gbà láti tẹ̀lé Peter Obi níbi ìrìn àjò ọdún 2023 èyí tí ó wáyé kọjá. Ó wá sọ ọ́ di mímọ̀ sí iwájú wípé Peter Obi ní ọ̀pọ̀ àwọn èèyàn rò wípé òun yóò tẹ̀lé kúrò nínú ikọ̀ nínú ẹgbẹ́ òṣèlú ti Labour, ṣùgbọ́n òun kò tẹ̀lé lọ nítorí àdéhùn ti wà ní láàrin àwọn méjèèjì wípé kò ní kọjá igbákejì ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà. Àwọn agbébọnrin ni wọ́n ti jí arábìnrin Ọláìdé Bùsáyọ̀ Adégòkè John Paul ni wọ́n ti jí gbé, ẹni tí ń ṣe àbúrò fún alákòóso àná fún ọ̀rọ̀ agbára ní orílẹ̀-èdè Nàìjíríà, ẹni tó tún wà lára àwọn èèyàn tí wọ́n ń díje dupò ipò gómìnà ní ìpínlẹ̀ Ọ̀yọ́, Olóyè Adébáyọ̀ Adélabú. Wọ́n ní arábìnrin àti àwọn ìbejì ọkùnrin rẹ̀ méjì ni wọ́n jí gbé ní ìlú Ìbàdàn, gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ di mímọ̀ láti ọ̀dọ̀ ẹnìkan tí ń ṣe olùrànlọ́wọ́ sí Adélabú, Fẹ́mi Awógbọ̀rọ̀, ni ó sọ di mímọ̀ pé lówùúrọ̀ òní tí ń ṣe ọjọ́ kẹta nínú oṣù kẹfà ni wọ́n jí arábìnrin yìí nígbà tí ó ń gbé àwọn ọmọ rẹ̀ lọ sí ilé ìwé. Gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ di mímọ̀ wípé nǹkan bíi aago 7:30 òwúrọ̀ yìí ni wọ́n dá lọ́nà kó tó di wípé wọ́n fi ipá mú wọnú ọkọ̀ mìíràn tí wọ́n sì gbé lọ síbi tí ẹnikẹ́ni kò mọ̀. Gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ di mímọ̀ pé lójú ẹsẹ̀ ni wọ́n ti fi ọ̀rọ̀ yìí tó iléeṣẹ́ ọlọ́pàá létí, tí wọ́n sì ti sọ di mímọ̀ pé iléeṣẹ́ ọlọ́pàá náà ni wọ́n ti bọ́ sí ojú iṣẹ́ lẹ́sẹ̀kẹsẹ̀ láti bẹ̀rẹ̀ iṣẹ́ ìwádìí. Gẹ́gẹ́ bí wọ́n ṣe fi ìdí rẹ̀ múlẹ̀ pé àwọn mọ̀lẹ́bí ẹni tí wọ́n jí gbé yìí ni wọ́n ti ń fi ìgbìyànjú kún ìgbìyànjú láti rí i pé wọ́n gba arábìnrin àti àwọn ìbejì rẹ̀ gbà padà láyọ̀ àti àlàáfíà. Gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ di mímọ̀ pé ilé arábìnrin ló wà ní ìlú Ìbàdàn, ẹni tí ó ti fi ẹ̀yìn tì tí ó sì wà pẹ̀lú àwọn ọmọ rẹ̀, gẹ́gẹ́ bí ẹni tí ń ṣe mọ̀lẹ́bí kan nínú àwọn mọ̀lẹ́bí Adélabú ṣe ti fi ìdí ọ̀rọ̀ náà múlẹ̀. Wọ́n ti fi ìdí rẹ̀ múlẹ̀ wípé ilé ẹjọ́ gíga tó fìdí kalẹ̀ sí olúùlú lẹ́wà Àbújá ni wọ́n ti ṣe ìdájọ́ àwọn ènìyàn tí wọ́n jẹ̀bi ìkọlù sí ilé ìjọsìn èyí tí ó wà ní ìlú Ọ̀wọ̀. Gẹ́gẹ́ bí wọ́n ṣe fi ìdí rẹ̀ múlẹ̀ wípé àjọ ikọ̀ ọ̀tẹlẹ̀múyẹ́ DSS ni wọ́n ti bẹ̀rẹ̀ iṣẹ́ yìí láti ọjọ́ 5 oṣù kẹfà ọdún 2022, lẹ́yìn tí ìkọlù wáyé sí ilé ìjọsìn St Francis Catholic Church tó wà ní ìlú Ọ̀wọ̀ ní ìpínlẹ̀ Ondo. Bí ẹ kò bá gbàgbé wípé ènìyàn 43 ni wọ́n ṣekú pa níbi ìṣẹ̀lẹ̀ náà. Àwọn ènìyàn márùn-ún ni wọ́n ti fi ẹ̀sùn kàn wípé wọ́n lọ́wọ́ sí irúfẹ́ ìṣẹ̀lẹ̀ yìí. Bákan náà ni wọ́n fi orúkọ wọn léde gẹ́gẹ́ bí Idris Abdulmalik Alkazeem, Idris Jamiu Abdulmalik àti Abdulrahim Idris àti ẹni tí orúkọ rẹ̀ ń jẹ́ Mọ̀ọ́mọ̀ Odùọ̀ ni wọ́n sọ di mímọ̀ pé àwọn aráabí yìí ni wọ́n ní pé kí wọ́n àwọn máa lọ láyọ̀ àti àlàáfíà. Bákan náà ni wọ́n tún fi ẹ̀sùn mẹ́sàn-án ọ̀tọ̀ọ̀tọ̀ kan àwọn ènìyàn kan ní pé wọ́n lẹ̀dí àpò pọ̀ pẹ̀lú àwọn agbésùmọ̀mí ti ilẹ̀ òkèèrè láti lọ́wọ́ sí ọ̀rọ̀ ìkọlù náà. Gẹ́gẹ́ bí adájọ́ Emeka Nwite ṣe wá kéde ìdájọ́ rẹ̀ ló ti ní kí wọ́n lọ yẹgi fún wọn títí ẹ̀mí yóò fi bọ́ lára wọn. Lẹ́ka ìròyìn eré ìdárayá, agbábọ́ọ̀lù ọwọ́ iwájú fún ikọ̀ agbábọ́ọ̀lù Super Eagles torílẹ̀-èdè Nàìjíríà, Paul Onuachu, ni ó ti sọ di mímọ̀ pé òun gbàgbọ́ wípé ikọ̀ agbábọ́ọ̀lù Super Eagles torílẹ̀-èdè Nàìjíríà ni wọ́n ní ohun àmúyẹ láti na ikọ̀ agbábọ́ọ̀lù èyíkéyìí tí wọ́n bá kojú níbi ìdíje ife ẹ̀yẹ àgbáyé. Eric Chelle àti ikọ̀ agbábọ́ọ̀lù Super Eagles torílẹ̀-èdè Nàìjíríà ni wọ́n ti wà ní ìlú Warsaw lónìí níbi tí wọ́n ti fẹ́ kojú ikọ̀ agbábọ́ọ̀lù Poland. Gẹ́gẹ́ bí wọ́n ṣe fi ìdí rẹ̀ múlẹ̀ wípé lẹ́yìn eléyìí ni wọn yóò tún lọ kojú orílẹ̀-èdè Portugal. Ẹni tí ń ṣe Paul Onuachu ni ó ti wá sọ ọ́ di mímọ̀ pé bí ẹ kò bá gbàgbé pé àwọn ṣẹ̀ gba ife ẹ̀yẹ Unity Cup tán ni wípé ó sì wà lára àwọn ìpè ikọ̀ agbábọ́ọ̀lù èyí táwọn bá kojú àwọn yóò jáwé olúborí. Gẹ́gẹ́ bó ṣe sọ di mímọ̀, ó ní ṣùgbọ́n ohun tó bani nínú jẹ́ púpọ̀ púpọ̀ òun ni pé àwọn kò perégedé lọ síbi ìdíje ife ẹ̀yẹ àgbáyé. Bí ó ti mọ rèé fún ìròyìn àgbáyé láti kànnì amóhùnmáwòrán BGI TV. Ká tó máa lọ, ẹ má gbàgbé láti darapọ̀ mọ́ wa lójú òpó ìkànnì abánidọ́rẹ̀ẹ́ wa Facebook, Gbàgede Ìmọ̀ Tàláwìyé Adébáyọ̀, lórí Instagram, gbàgede ìmọ̀_22, lórí YouTube, Bàbá Gbàgede Ìmọ̀ là ń jẹ́ lórí YouTube. Ayé ṣí sílẹ̀ fún ìpolówó ọjà níkànnì amóhùnmáwòrán BGI TV. Ìròyìn àgbáyé náà kò ní jù báyìí lọ. Samuel Owóyẹmí ló ti mú ìròyìn àgbáyé náà wá sí etí gbọ̀nyín. Ẹ ṣé bí ẹ ti ń tẹ́tí gbọ́ wá, ẹ ṣé bí ẹ ti ń wò wá. Àwa láwọn máa ṣe nǹkan, nǹkan ò ní ṣe wá o. Ire o, ire kàbìtì.